Ẹ kú dédé àsìkò yìí láti ìkànnì Bàbá Gbàgede Ìmọ̀ TV lónìí tí ń ṣe ọjọ́ 23 oṣù kejìlá ọdún 2022. Ìròyìn àgbáyé náà la mú wá fún yín látẹnu èmi Sọ́ní Sodiq Abiodun. Ṣáájú ká tó ka ìròyìn náà fún yín lẹ́kùnrẹ́rẹ́, ẹ̀gbọ́n kókó èyí tó wà nínú rẹ̀. Àjọ àwọn òṣìṣẹ́ léyìí tó ń bẹ ní ìjọba ìbílẹ̀ ní ìpínlẹ̀ Ọ̀yọ́ ti bọ́ta báyìí bẹ̀rẹ̀ sí ní ṣe ìfẹ̀hónúhàn béèrè fún wíwà láìsí ìdààmú tàbí wàhálà tàbí lábẹ́ ẹnikẹ́ni ní ìpínlẹ̀ náà. Àmọ̀tẹ́kùn ti ìpínlẹ̀ Ọ̀ṣun bẹ̀rẹ̀ sí ní wí fún àwọn ará ìlú náà láti wà ní ojúfò báyìí lórí ọ̀rọ̀ tó ní ṣe pẹ̀lú ètò ààbò ní ìpínlẹ̀ náà. Àwọn ajínigbé léyìí tí ó pa olùdásílẹ̀ ilé ìtura kan ní ìpínlẹ̀ Ọ̀yọ́ mà ti ní ọwọ́ mà ti bàbá yìí ní ìpínlẹ̀ náà o. Àwọn agbébọn ti padà jí adarí ìjọ Àgùdà kan gbé báyìí ní ìpínlẹ̀ Benue. Àwọn agbébọn ti yìnbọn fún ọ̀kan fún àwọn méjì tí ó jẹ́ òṣìṣẹ́ kan tó jẹ́ ti Chinese ní ìpínlẹ̀ Zamfara. Ilé-ẹjọ́ ti padà ń gbọ́ ìgbẹ́jọ́ báyìí lórí àwọn mẹ́jọ kan léyìí tó fẹ̀sùn kàn wípé níṣe ni wọ́n yọ ẹ̀yà ara èèyàn ní ìlú Ìbàdàn. Nínú ìròyìn ilẹ̀ òkèèrè, àwọn ọmọ ológun torílẹ̀-èdè wa Nàìjíríà kan ti padà kú báyìí sí ìlú Mali o, àjọ UN ló wí bẹ́ẹ̀. Nínú ìròyìn eré ìdárayá, agbábọ́ọ̀lù kan léyìí tó jẹ́ ọmọ Nàìjíríà ìyẹn Májà ló ti padà fi ìdùnnú hàn báyìí lẹ́yìn ìgbà tó gbàmì ẹ̀yẹ látàrí bó ti ṣe pegedé jùlọ nínú ikọ̀ rẹ̀. Ẹ má gbàgbé láti tẹ̀lé wa lórí òpó YouTube ẹ tẹ Bàbá Gbàgede Ìmọ̀ TV, lórí ti Facebook wa ẹ tẹ Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀, lórí ti Instagram wa ẹ tẹ Gbàgede Ìmọ̀ _22. Ẹ má gbàgbé láti pè wá fún ìpolówó ọjà. Ìròyìn náà rèé o lẹ́kùnrẹ́rẹ́. Àwọn òṣìṣẹ́ léyìí tó ń bẹ ní ẹgbẹ́ ìjọba ìbílẹ̀ ìbílẹ̀ ní ìpínlẹ̀ Ọ̀yọ́ lábẹ́ àbúradà ẹgbẹ́ tí a mọ̀ sí National Union of Local Government Employees ìyẹn NULGE lọ́mà ti bẹ̀rẹ̀ sí ní bọ́ta báyìí bẹ̀rẹ̀ sí ní ṣe ìfẹ̀hónúhàn ń béèrè fún òmìnira fún ìjọba ìbílẹ̀ o. Àgbọ́ báyìí pé àwọn òṣìṣẹ́ náà ló bẹ̀rẹ̀ sí ní bọ́ta láti bẹ̀rẹ̀ sí ní ṣe ìfẹ̀hónúhàn ní ìlú Ìbàdàn lánàá Thursday ní ìgbà tó bẹ̀rẹ̀ sí ní béèrè wípé kí gómìnà ìpínlẹ̀ ọ̀hún tó ń ti àwọn aṣòfin pátápátá ní ìpínlẹ̀ náà tètè fọwọ́ sí ìwé wípé kí ìjọba ìbílẹ̀ ìbílẹ̀ kó lè dá dúró fúnra wọn ní ìpínlẹ̀ náà o. Àgbọ́ báyìí wípé àwọn tí ó jẹ́ òṣìṣẹ́ náà léyìí tí adarí wọn kan tí a mọ̀ sí Ayọ̀bámi Adéògùn ń léwájú fún láti bẹ̀rẹ̀ sí ní bẹ ẹni tí ń ṣe adarí fún ilé ìgbìmọ̀ aṣòfin ìpínlẹ̀ Ọ̀yọ́ ìyẹn Adébọ̀ Ògúndóyin láti tètè fọwọ́ sí ìwé lórí ọ̀rọ̀ tó ní ṣe pẹ̀lú kí àwọn tí ó jẹ́ òṣìṣẹ́ tòun ti ìjọba ìbílẹ̀ ní ìyọ̀ǹda tòun ti àlàáfíà láti má ṣe wà lábẹ́ ìbílẹ̀ o. Wọ́n pé èyí ló pọn dandan báyìí kí nǹkan lè ṣẹnure lágbègbè náà. Ẹni tí ń ṣe ọ̀gá àgbà ọ̀hún tí a mọ̀ sí Ayọ̀bámi Adéògùn ló ń padà wá ń sọ̀rọ̀ ní ìgbà tó ń pé agbára àwọn gómìnà ti ń pọ̀jù láwọn ìpínlẹ̀ ìpínlẹ̀ lórí ìjọba ìbílẹ̀ o. Ó pé èyí gan ni ò ní fún wọn láǹfààní láti ná owó sẹ́wọ̀n kan léyìí tó yẹ kó ná sí lábẹ́ ìjọba ìbílẹ̀ ọ̀hún. Ó pé gbogbo ìjọba pátápátá ni ó ní ìpele mẹ́ta tí ìjọba ìbílẹ̀ sì jẹ́ ẹ̀kẹta rẹ̀. Ó pé ìjọba ìbílẹ̀ òun ló yẹ kó wà lára tirẹ̀ láì ṣe pé ó wà lábẹ́ àbúradà ti ìjọba ìpínlẹ̀ náà. Ó pé èyí gan ló ṣe pàtàkì fún wa láti tètè mọ̀. Ó pé bí ìjọba ìpínlẹ̀ Ọ̀yọ́ láti ọwọ́ àwọn aṣòfin ọ̀hún bá lè fọwọ́ sí irú ìpè bẹ́ẹ̀, ó ṣeé ṣe kí ọ̀rọ̀ tó ní ṣe pẹ̀lú òfin ọdún 1999 kó jẹ́ ìyípadà kí nǹkan sì lè ṣẹnure fáwọn tó wà ní ìpínlẹ̀ Ọ̀yọ́ o. Àjọ ikọ̀ Àmọ̀tẹ́kùn ti ìpínlẹ̀ Ọ̀ṣun ti bẹ̀rẹ̀ sí ní pé àwọn ará ìlú báyìí láti wà lójúfò lọ́rọ̀ tó ní ṣe pẹ̀lú ètò ààbò ní ìpínlẹ̀ náà o. Ẹni tí ń ṣe adarí fún ikọ̀ náà tí a mọ̀ sí Bashir Adéwùnbí ló ń padà ń jẹ́ kó di mímọ̀ báyìí fáwọn tó jẹ́ olùgbé ìpínlẹ̀ náà láti tètè rí sí ọ̀rọ̀ tó ní ṣe pẹ̀lú ètò ààbò lágbègbè náà o. Ó sọ̀rọ̀ náà jáde ní ìlú Òṣogbo láti ẹnu ẹni tí ń ṣe amúgbálẹ́gbẹ̀ẹ́ rẹ̀ ìyẹn Isaac Olúwaṣẹ́gun wípé ọ̀rọ̀ tó ní ṣe pẹ̀lú ètò ààbò ló pọn dandan báyìí káwọn ará ìpínlẹ̀ ọ̀hún tètè dìde sí ọ̀rọ̀ náà. Ó pé bí àwọn ará ìpínlẹ̀ tó ń ti ará olùgbé tó ń gbé ní agbègbè náà bá lè dìde sórí ọ̀rọ̀ tó ní ṣe pẹ̀lú ètò ààbò dáadáa, bí pọ̀pọ̀ ṣìṣì ọdún ọ̀hún ti ṣe ń wà lọ́wọ́lọ́wọ́ tí a wà yìí ní nǹkan yóò ti ṣẹnure fáwọn tó wà lágbègbè náà o. Ó pé gbogbo wàhálà léyìí tí àwọn agbésùmọ̀mí ń fà lọ́wọ́lọ́wọ́ báyìí, léyìí tí ò fáwọn ènìyàn ní àǹfààní láti sùn kí wọ́n lè díjú dáadáa, ló jẹ́ ohun léyìí tẹ́ pé àwọn ará ìlú náà nílò iṣẹ́ púpọ̀ láti ṣe ń bẹ̀ o. Ó pé kódà wọ́n nílò láti ran àwọn tó wà ní tó jẹ́ òṣìṣẹ́ ètò ààbò lọ́wọ́ tó ń ti Àmọ̀tẹ́kùn báyìí láti pé ọwọ́ padà bá àwọn àti láàwí náà. Wọ́n pé oníkàlùkù náà nílò láti pé wọn ò bẹ̀rẹ̀ sí ní máa wa ọkọ̀ ní ọwọ́ alẹ́, bẹ́ẹ̀ wọn ò tún mutí ní ìgbà tó bá ń wakọ̀. Ó tẹ̀wájú bákan náà nípa sísọ fún àwọn ọ̀dọ́ ìlú láti pé wọ́n ṣe jẹ́jẹ́ tí wọn ò sì fa wàhálà láwọn agbègbè léyìí tí wọ́n wà o. Iléeṣẹ́ ọlọ́pàá lèyí tó fìdí kalẹ̀ sí ìlú Ọ̀yọ́ ti padà fi ojú àwọn 13 kan léde báyìí léyìí tí wọ́n ń jiyàn gbé ní ìlú Ìbàdàn o. A gbọ́ wípé àwọn 13 ọ̀hún ni wọ́n pa olùdásílẹ̀ léyìí tí a mọ̀ sí Gbénga Owólabí tó dá iléeṣẹ́ ìtura kan sílẹ̀ ní ìlú Ọ̀yọ́ bákan náà o. A gbọ́ wípé wọ́n tún padà pa arábìnrin tí a mọ̀ sí Rachel Ọ̀bádélé léyìí tí ó jẹ́ akẹ́kọ̀ọ́ ti ilé ẹ̀kọ́ Ládòkè Akíntọ́lá University léyìí tó wà ní ìlú Ògbómọ̀ṣọ́ o. Ẹni tí ń ṣe kọmíṣánná fún iléeṣẹ́ ọlọ́pàá ní ìpínlẹ̀ náà, ìyẹn Adébọ̀wálé Williams, ló ń padà wá ń fi ìdí ọ̀rọ̀ náà múlẹ̀ ní ìgbà tó ń fi ojú àwọn 13 ọ̀hún léde ní ìlú Ẹlẹ́yẹlé ní ìlú Ìbàdàn lánàá o. A gbọ́ wípé ọ̀gá àgbà òun tún wá ń padà wá ń fi ìdí náà múlẹ̀ wípé àwọn àtìláwí náà ni wọ́n tún jí ẹni tí ń ṣe ọ̀gá tẹ́lẹ̀ rí kan tó ń ti gíwá tẹ́lẹ̀ rí fún ilé ẹ̀kọ́ fáfitì lẹ́yìn tó ń bẹ ní ìlú Ìbàdàn, ìyẹn ọ̀jọ̀gbọ́n Àdìgún Àgbájé, gbé bákan náà lójúnà Èkó sí ìlú Ìbàdàn o. Ẹni tí ń ṣe agbẹnusọ fún iléeṣẹ́ ọlọ́pàá ní ìlú Ọ̀yọ́ náà ló ń jẹ́ kó di mímọ̀ wípé àwọn ajínigbé náà ló ń ṣiṣẹ́ ní ìpínlẹ̀ Ọ̀yọ́ tó ń ti ìpínlẹ̀ Kwara bákan náà. Ó pé ọwọ́ padà bà wọ́n lẹ́yìn ìgbà tó ń gbìyànjú láti lọ gba owó kan lọ́wọ́ àwọn ẹbí ẹni tí wọ́n jí gbé tí a mọ̀ sí Waheed Ahmed, lẹ́yìn tí owó náà tó mílíọ̀nù 10 náírà o. Wọ́n pé Waheed Ahmed ọ̀hún ló ń sin màálù lágbègbè ìlú Ògbómọ̀ṣọ́, àmọ́ tí wọ́n padà kó ìbọn tòun ti àdá láti lọ dá lọ́nà lójúnà kan lẹ́yìn tí ó ń bẹ ní ìlú Ògbómọ̀ṣọ́ láti jí gbé. Wọ́n pé ní àkókò lẹ́yìn tí wọ́n gbìyànjú àti gba owó náà lẹ́yìn tó tó 100 mílíọ̀nù náírà lọ́wọ́ àwọn ẹbí rẹ̀ ní ọwọ́ padà bà wọ́n o. Ìròyìn náà ló wá padà wá ń tẹ̀wájú pé àwọn àtìláwí náà tí wọ́n padà wá ń jẹ́wọ́ pé lóòótọ́ ni àwọn pa adarí tóun ti olùdásílẹ̀ ilé-iṣẹ́ kan lẹ́yìn tó jẹ́ ilé ìtura, ìyẹn lẹ́yìn tí a mọ̀ sí tó darí rẹ̀ sì jẹ́ Gbénga Owólabí. A gbọ́ wípé kódà wọ́n tún pé àwọn làwọn pa tóun ti akẹ́kọ̀ọ́ ti fáfitì náà. Ìròyìn ṣàlàyé bákan náà síwájú sí pé àwọn àtìláwí náà ni wọ́n tún jí ọ̀gá àgbà gíwá kan léyìí tí ó jẹ́ ti ilé ẹ̀kọ́ fáfitì kan gbé, tí wọ́n sì pé wọ́n padà gbowó, wọ́n tún wá padà fi sílẹ̀ bákan náà o. Àwọn àtìláwí náà ni wọ́n sọ wípé wọ́n ti wà lọ́dọ̀ àwọn ọlọ́pàá báyìí tó sì ń wí tẹnu wọn lọ́wọ́lọ́wọ́. Iléeṣẹ́ ọlọ́pàá ló wá ń padà jẹ́ kó di mímọ̀ pé àwọn ṣetán láti wá àwọn yòókù wọn léyìí tí ọwọ́ sì máa padà bá. Àwọn agbébọn ti padà jí adarí ìjọ kan gbé báyìí lẹ́yìn tí a mọ̀ sí Fada Mark Ojútu, lẹ́yìn tí ó jẹ́ adarí fún ilé iṣẹ́ ilé ìwòsàn kan tí a mọ̀ sí St Mary lẹ́yìn tó wà ní Òpógà ní ìjọba ìbílẹ̀ Òpókù ní ìpínlẹ̀ Benue o. A gbọ́ wípé òǹtọ̀hún ni wọ́n ṣàdédé jí gbé ní àkókò tẹnikẹ́ni ò tí ì mọ̀. Wọ́n pé ní ọjọ́ Thursday ní ìṣẹ̀lẹ̀ ọ̀hún wáyé lẹ́yìn tó kù ọjọ́ 4 kí ọjọ́ Kérésìmesì kó wáyé, tàmọ́ tí àwọn tó wà lágbègbè náà ti bẹ̀rẹ̀ sí ní wà nínú ìbẹ̀rù bojo báyìí o. Ẹni tí ń ṣe ọ̀gá àgbà kan tòun ti adarí ìjọ kan tí a mọ̀ sí Joseph Aboyi Itodo ló padà wá ń fi ìdí ọ̀rọ̀ múlẹ̀ pé lóòótọ́ ní ìṣẹ̀lẹ̀ ọ̀hún wáyé, àmọ́ tí Fada Michael Akposhi ti ń jẹ́ kó di mímọ̀ fún gbogbo àwọn Kìrìsìtẹ́nì gbogbo láti tètè gba àdúrà fún ẹni tí wọ́n jí gbé yìí kí àwọn àtìláwí ọ̀hún kó lè tètè fi sílẹ̀ o. Àwọn ajínigbé ti padà yin ìbọn fún àwọn tó jẹ́ òṣìṣẹ́ tòun ti àwọn agbaṣẹ́ṣe tó jẹ́ ti ilẹ̀ Chinese léyìí tó ń ṣiṣẹ́ ní ìpínlẹ̀ Zamfara báyìí. Iléeṣẹ́ ọlọ́pàá léyìí tó fìdí kalẹ̀ sí ìpínlẹ̀ Zamfara láti ẹnu tí ń ṣe agbẹnusọ wọn, ìyẹn Mohammed Shehu, tí ń padà ń jẹ́ kó di mímọ̀ wípé lóòótọ́ làwọn tá a láwí náà Ni wọ́n padà ya wọ ìpínlẹ̀ Zamfara láti ṣe ìkọlù ní ìjọba ìbílẹ̀ Maradun ní ìpínlẹ̀ náà o. Wọ́n pé kódà níṣe ni wọ́n ṣàdédé ṣe ìkọlù sí ọkọ̀ Hilux kan léyìí tí àwọn òyìnbó Chinese méjì kan tí wọ́n jẹ́ agbaṣẹ́ṣe wà ńbẹ̀, tí wọ́n sì yìnbọn fáwọn méjèèjì o. Wọ́n pé bó tilẹ̀ jẹ́ wípé àwọn ọlọ́pàá tẹ̀lé wọn tó, àmọ́ síbẹ̀síbẹ̀ wọ́n ṣe ìkọlù sí wọn. Wọ́n pé ọ̀kan lára àwọn òyìnbó náà ló ti padà gbẹ́mìí ní ilé ìwòsàn tí a mọ̀ sí Federal Medical Center léyìí tó wà ní ìlú Gusau, lẹ́yìn ìgbà táwọn dókítà ti jẹ́ kó di mímọ̀ ó ti padà gbẹ́mìí o. Wọ́n pé ẹnì kejì léyìí tó jẹ́ ìkejì rẹ̀ ló sì ń gba ìtọ́jú lọ́wọ́lọ́wọ́ nílé ìwòsàn báyìí. Àwọn mẹ́jọ kan lọ́wọ́ ti padà bà báyìí tó sì ti wà nílé ẹjọ́ lórí ọ̀rọ̀ tó ní ṣe pẹ̀lú yíyọ ẹ̀yà ara èèyàn ní ìlú Ìbàdàn. A gbọ́ wípé ilé ẹjọ́ kan ló ti padà ń béèrè ọ̀rọ̀ báyìí lọ́wọ́ Waheed Tijani léyìí tí ó ju ọmọ ọdún 50 lọ, Taiwo Yunusa léyìí tí ó ju ọmọ ọdún 38 lọ, Afeez Ariyo léyìí tí ó ju ọmọ ọdún 43 lọ, Kazeem Tẹjúmádé léyìí tí ó ju ọmọ ọdún 53 lọ, Abdulrasheed Tanimola léyìí tí ó ju ọmọ ọdún 55 lọ, Muritala Kéwúlérè léyìí tí ó ju ọmọ ọdún 65 lọ, Dauda Azeez léyìí tí ó ju ọmọ ọdún 52 lọ, Abdul Hakeem Oriola léyìí tí ó ju ọmọ ọdún 51 bákan náà lọ ní ilé ẹjọ́ kan léyìí tó wà ní ìlú Ìbàdàn. Wọ́n pe gbogbo àwọn léyìí tí wọ́n bẹ̀rẹ̀ sí ń bèrè ọ̀rọ̀ náà lọ́wọ́ wọn léyìí tí ó ju mẹ́jọ lọ ni wọ́n fi ẹ̀sùn kàn wọ́n wípé níṣe ni wọ́n bẹ̀rẹ̀ sí ní yọ ẹ̀yà ara èèyàn kan ní ìlú Ìbàdàn. Ẹni tí ó jẹ́ ọ̀gá kan tí a mọ̀ sí Philip Amusan léyìí tó wá padà wá ń sọ fún ilé ẹjọ́ báyìí wípé ọjọ́ 13 oṣù kejìlá ni àwọn àtìláàwí náà ṣe irú ìgbésẹ̀ bẹ́ẹ̀ tí wọ́n sì bẹ̀rẹ̀ sí ní yọ ẹ̀yà ara èèyàn ní agbègbè kan léyìí tó a mọ̀ sí Gbẹdun léyìí tó ń bẹ ní ìlú Ìbàdàn ní ìpínlẹ̀ Ọ̀yọ́ o. Wọ́n pe àwọn méjèèjọ náà ni wọ́n ṣàdédé bẹ̀rẹ̀ sí ní yọ ẹ̀yà ara arábìnrin kan tí a mọ̀ sí ní Mọ́tàláì Hamidu. Wọ́n pe gbogbo ẹ̀sùn náà ló jẹ́ wípé ó lòdì sí òfin ti ìpínlẹ̀ náà o. Ẹni tí ń ṣe adájọ́ léyìí tó wà lórí ẹjọ́ náà, ìyẹn OA Àkàndé, ló padà wá ń fi wọ́n sílẹ̀ wípé kí wọ́n máa lọ, àmọ́ kó sanwó ìtanràn léyìí tó tó 50,000 náírà níye. Adájọ́ ọ̀hún tún padà wá tẹ̀wájú pé wọ́n nílò láti fẹ́ nìkan léyìí tí yóò dúró gẹ́gẹ́ bí onídùúró fún wọn, àmọ́ ó padà sún ẹjọ́ náà síwájú títí di ọjọ́ 22 oṣù kejì ọdún 2023 fún ìgbẹ́jọ́ míì lórí ọ̀rọ̀ náà. Nínú ìròyìn ilẹ̀ òkèrè, àjọ United Nations ti ń padà ń jẹ́ kó di mímọ̀ báyìí wípé àwọn ọmọ ológun orílẹ̀-èdè wa Nàìjíríà léyìí tó wà nílẹ̀ Mali bíi méjì kan ló ti padà gbẹ́mìí lẹ́yìn ìgbà tó ń gbìyànjú láti pé àlàáfíà jọba níbẹ̀ o. Wọ́n pé àwọn méjèèjì náà ló pé àwọn ti tán láti pé àwọn ṣe ayẹyẹ ìkẹyìn fún wọn látàrí bí wọ́n ti ṣe gbẹ́mìí mì o. Ẹnìkan léyìí tí ó jẹ́ ọ̀gá àgbà kan, ìyẹn Benjamin Ọláfàjù, ló padà ń jẹ́ kó di mímọ̀ báyìí ní fáwọn oníròyìn wípé ó pọn dandan láti mọ̀ wípé àwọn òkú méjèèjì yìí ni wọ́n sì máa gbé wá sórílẹ̀-èdè Nàìjíríà lẹ́yìn ìgbà tó bá ti padà ṣe ayẹyẹ ìkẹyìn fún wọn o. Ẹlòmíì tí a tún mọ̀ sí Stephen Dujarric ló náà tún padà wá ń fìdí ọ̀rọ̀ náà múlẹ̀ pé lóòótọ́ ni ìṣẹ̀lẹ̀ náà ṣẹ̀ táwọn ọmọ ológun orílẹ̀ Nàìjíríà méjì ọ̀hún sì gbẹ́mìí mì o. Ẹni tí ń ṣe agbẹnusọ fún àjọ UN náà tún tẹ̀wájú pé kété tí àwọn bá ti parí ayẹyẹ léyìí tó ní ṣe pẹ̀lú ti ìkẹyìn fáwọn ológun méjì léyìí tó gbẹ̀mí náà làwọn yóò kó òkú wọn padà wá sórílẹ̀-èdè Nàìjíríà o. Ó tẹ̀wájú bákan náà pé lẹ́yìn èyí ni ìjọba orílẹ̀-èdè Nàìjíríà tó ń tún àwọn ológun ilẹ̀ yìí láǹfààní láti sin òkú wọn lákòókò tó bá fẹ́ sìn wọ́n. Nínú ìròyìn eré ìdárayá, agbábọ́ọ̀lù kan léyìí tó jẹ́ ọmọ orílẹ̀-èdè Nàìjíríà, ìyẹn Josh Maja, ti ń padà ń fi ìdùnnú hàn báyìí lẹ́yìn ìgbà tó gba àmì ẹ̀yẹ léyìí tí a mọ̀ sí ti French League Two kan ní ti léyìí tí ó jẹ́ ti oṣù kẹwàá o. A gbọ́ wípé agbábọ́ọ̀lù náà tí a mọ̀ sí Maja ló padà gba àmì ẹ̀yẹ náà lọ́wọ́ ààrẹ ikọ̀ agbábọ́ọ̀lù náà, ìyẹn Fabien Savajon, ní orílẹ̀-èdè náà o. Agbábọ́ọ̀lù yìí tí ò ju ọmọ ọdún 24 lọ ni ó padà na àwọn agbábọ́ọ̀lù rẹ̀ yòókù léyìí tí a mọ̀ sí Le Havre Gautier pẹ̀lú agbábọ́ọ̀lù míì tá a tún mọ̀ sí Julien Margotti nínú ìdíje náà. Wọ́n pé agbábọ́ọ̀lù yìí ló pèrèdé tó sì fi ìtàn lélẹ̀ nínú ìdíje léyìí tí wọ́n ti ń gbá látẹ̀yìnwá.
Kò ní jù bá lọ fún ti ìròyìn àgbáyé èyí tá a mú wá fún yín. Ẹ má gbàgbé láti tẹ̀lé wa lórí òpó YouTube ẹ tẹ Bàbá Gbàgede Ìmọ̀ TV, lórí ti Facebook wa ẹ tẹ Gbàgede Ìmọ̀ with Aláwìyé Àdébáyọ̀, lórí ti Instagram wa ẹ tẹ Gbàgede Ìmọ̀_22. Ẹ má gbàgbé láti pè wá fún ìpolówó ọjà. Àmọ́ kí n tó máa lọ, ẹ̀gbọ́n àkókò èyí tó wà nínú ìròyìn náà lẹ́ẹ̀kan sí i. Àwọn òṣìṣẹ́ léyìí tó ń ṣiṣẹ́ lábẹ́ ìjọba ìbílẹ̀ ní ìpínlẹ̀ Ọ̀yọ́ bọ́ta bẹ̀rẹ̀ sí ní ṣe ìfẹ̀hónúhàn báyìí, béèrè fómìnira fún ìjọba ìbílẹ̀ o. Ikọ̀ Àmọ̀tẹ́kùn ti ìpínlẹ̀ Ọ̀ṣun bẹ̀rẹ̀ sí ní pé àwọn ará ìlú tòun ti àwọn olùgbé ìpínlẹ̀ náà láti wà lójúfò lákòókò Kérésìmesì tòun ti ọdún tuntun. Àwọn ọlọ́pàá ti padà fọwọ́ òfin mú àwọn ajínigbé léyìí tó jẹ́ wípé àwọn gan ni wọ́n pa olùdásílẹ̀ ilé ìtura kan ní ìlú Ìbàdàn. Nínú ìròyìn ilẹ̀ òkèèrè, àjọ United Nations ti ń jẹ́ kó di mímọ̀ báyìí pé àwọn ọmọ ológun orílẹ̀-èdè wa Nàìjíríà méjì kan ti padà gbẹ́mìí sí ìlú Mali lẹ́yìn ìgbà tí wọ́n ṣiṣẹ́ wọn. Nínú ìròyìn eré ìdárayá, agbábọ́ọ̀lù kan tí a mọ̀ sí Maja lẹ́yìn tó jẹ́ ọmọ Nàìjíríà ti padà gba àmì ẹ̀yẹ báyìí gẹ́gẹ́ bí agbábọ́ọ̀lù lẹ́yìn tí ó pegedé jùlọ nínú ikọ̀ kan nílẹ̀ kan. Kò ní jù bá lọ fún ti ìròyìn àgbáyé èyí tá a mú wá fún yín. Sọ́ní Sodiq Abiodun náà lórúkọ tèmi. Títí gbà míì, ire o.